Ìwọ lólógo jùlọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìrìn àjò oṣù kìíní, ó mú mi rìn àríyé nínú rẹ̀, ó tún mú mi jáde nínú rẹ̀ ní àtàlàfíà. Oṣù kejì náà tún ni ó tún mú mi bẹ̀rẹ̀ nínú àtàlàfíà. Èyí ni ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kìíní. Agbára rẹ, ọgbọ́n ìmọ̀ àti òye rẹ ni, kì í ṣe pé mo pé àbí mo sanra àbí mo mọ̀ ṣe. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, Olúwa ó mọ̀ ṣe. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Olúwa ó mọ̀ ṣe. Àní ìrìn àjò oṣù kìíní, àní ìwọ ni Ọlọ́run ọba tó mú mi rìn àní àtàní ege. Ìwọ lọ́ba tó jẹ́rìí agbára rẹ láyé mi, ìwọ lọ́ba tó fi títóbi àti agbára rẹ hàn, ìwọ lọ́ba tó gba gbogbo ògo, ìwọ lọ́ba tó gba gbogbo ìyìn, ìwọ lọ́ba tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ nínú ayé mi gbogbo náà. Ògo, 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 ìyìn ní forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Bàbá, àní ìrìn àjò oṣù kìíní náà ni àníṣe ìwọ lọ́ba tó tún mú mi jáde nínú ẹ̀ tí gbogbo agbára rẹ. Oṣù kejì náà látún ti bẹ̀rẹ̀ yọ ọyọ ọjọ́ kìíní, ìwọ tó fàyè gbà mí láti lè mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti wà níwájú rẹ. Agbára rẹ ni mo tún sùn, mo tún jí ní àtàlàfíà sínú ògo, sínú ọlá tuntun àti gbígbà sínú ògo rẹ. Ọmọ ṣiṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé olóore ọ̀fẹ́ jùlọ, o ṣé olóore àdúgbò pé gbogbo ìkọ́ra jọmọ Sátánì àtàríkà àti màá níbi ìwọ sọdá sán ọsọdún fún ọsọdún wa àtẹpàtẹgbé. Ó Olúwa, ògo ní forúkọ rẹ fún àjùlọ àti bàbá tí wọ́n fi hàn pé mo ṣe kọ́, kì í ṣe pé mo pé, kì í ṣe pé mo dáadáa àwọn kan lọ. Bàbá, àánú ni, oore ọ̀fẹ́ rẹ ni, ojú rẹ ni. Olúwa, oore àbáta náà ló fi gbà mí. Bàbá, mo mọ̀ lóore, mo mọ̀ sọ wípé ṣe mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àní fún ìjẹ́ agbára tí wọ́n tún bẹ̀ sí jẹ́ agbára rẹ, fún àṣẹ tí wọ́n tún sọ àṣọ kalẹ̀, fún agbára tí wọ́n tún sọ kalẹ̀, àìlá tuntun lọ kó wa nínú àjò oṣù kejì yìí pẹ̀lú agbára tó fi jẹ́ Ọlọ́run, tó fi jẹ́ Ọlọ́run àwọn ọlọ́run rẹ àti gbogbo agbára tó fi kàwé Jésù Kristi. Àìní gbogbo àjò oṣù yìí kejì, àìní gbogbo àjò tó kù tó ọdún ayé wa gbogbo. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ṣe, olórí ọ̀fẹ́ ṣe, ìgbà tó kù ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 124, ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 14. Orin Dáfídì, orí 116, ẹsẹ̀ 10 dé 14. Èmi gbàgbọ́, nítorí náà ni èmi ṣe sọ. Mo rí ìpọ́njú gidigidi. Mo wí ní ìyàrá mi pé, èké ni gbogbo ènìyàn. Kí ni èmi ó san fún Olúwa nítorí gbogbo oore rẹ̀ sí mi? Èmi yóò mú ago ìgbàlà, èmi ó sì mọ ké pe orúkọ Olúwa. Èmi ó san ìlérí ìfẹ́ mi fún Olúwa nítòótọ́ ní ojú gbogbo àwọn ènìyàn rẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò, fún ìyìn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù kejì yìí. Tó bá jẹ́ pé ti ènìyàn ni, ẹ̀sín, ẹ̀gàn, ìdààmú yóò ti pọ̀ tó. Ṣùgbọ́n àánú, oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára rẹ̀ ni. Ó yẹ kí ìyìn mi jù báyìí lọ. Gbọ́, tó bá jẹ́ pé ti ènìyàn ni, ẹ̀sín, ẹ̀gàn, ìfiniṣẹlẹ́yà àti ìdààmú yóò ti pọ̀ tó, yóò ti papọ̀ jù. Débi pé kí ni, tó bá jọmọ́ píparẹ́ ni wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yóò ti lọ para rẹ̀. Ṣùgbọ́n nítorí pé àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára rẹ̀ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ̀ ni lọ́fà tí èmi àti ẹ tá fi la oṣù kìíní já, lọ́fà tí èmi àti ẹ tá fi rí jẹ, tá fi rí mu nínú oṣù kìíní, lọ́fà tí èmi àti ẹ tá fi rásọ̀ wọ̀ ní oṣù kìíní, lọ́fà tí èmi àti ẹ tá fi di ẹni táwọn yẹn lè sọ nípa rẹ̀ wípé ẹ̀rí bó ṣe sorí kẹ̀sì kẹ̀sì, ẹ̀rí bó ṣe ṣẹ̀ṣẹ̀ tìrín. Lọ́fà tí èmi àti ẹ táwọn èèyàn fi lè ṣe kíni, tí wọ́n fi lè yí mu sí wa, kò tiẹ̀ fọ́yìn, kò tiẹ̀ dùn wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò lówó lọ́wọ́, kò ní kankan, ó yálégbé ni, kò sí gbá, kò sá, kò sẹ́ bàbá sásùn. Lọ́fà tó jẹ́ pé èmi àti ẹ àfijẹ́ táwọn yẹn lè ṣe kíni, tí wọ́n lè dànù wípé eléyìí kò yẹ láàrin wa. Lọ́fà tèmi àti ẹ tó jẹ́ pé kí ni, gbogbo kí ṣe ìmọ̀ àti ètí àwọn ẹni bí ẹni búburú, àwọn ọ̀ka ènìyàn, àwọn afojúfẹ́ni, wọ́n fọkànfẹ́ni kọjọ lórí ayé èmi àti kọjọ lórí ayé nìkọ̀ọ̀kan wa. Ó lè mọ̀ yọ. Wo àmọ́ àwọn èèyàn tí wọ́n sọ pé orí kọ̀fẹ́ ìkọ̀ rẹ wà kò ṣe kíní. So àmọ́ àwọn èèyàn ni wọn ò tiẹ̀ rí wọn pẹ́ẹ́pẹ́. Àní àwọn kan tiẹ̀ wá kí wọ́n tiẹ̀ mọ́ kí wọ́n ṣe kíní, Kí wọ́n jẹ mọ́ sítọ́ sí àwọn lára, wọn ò rí yẹn pé àwọn yóò rí títí wọn ò débi kí wọ́n sọ kí ni wọ́n sọ pé wọ́n sítọ́ sí wọn lára. So ọ̀wá wò wípé kí ni àwọn èèyàn yẹ̀yẹ́ rẹ, wọ́n kẹ́gàn rẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣe kí ni sọ bàbá sásùn ara ń kọ́ kí ni kan lára. Ọyọ kọ́ mọ dúpẹ́ ní wípé tèmi àwọn yẹn tiẹ̀ wọ́n tiẹ̀ ń sọ nípa títí ẹ nígbà tó wà láyé. Àwọn kan bẹ wọn ò tiẹ̀ sọ, àní wọn ò tiẹ̀ rí wọn débi kí wọ́n sọ kankan nípa wọn. Oore ọ̀fẹ́ àtànú àtàgbára Ọlọ́run ni. Wo tó bá jẹ́ pé tí ènìyàn ni ọ wà láyé o, ṣùgbọ́n bí ó kú lórí àwọn yóò ti gbàgbé rẹ, nǹkan kò ní rí tiẹ̀ o. Pẹ̀lú gbogbo tó ní gẹ́gẹ́ bí owó, ọlá, ọrọ̀, ìwọ tó ní kankan náà bákan náà, kò sí àtọ̀ kankan níbẹ̀. So tẹ́ ènìyàn bá fẹ́ bá yẹn jẹ́, tí wọ́n bá fẹ́ sí yẹn léṣe, tí wọ́n bá fẹ́ kẹ́gàn yẹn, tí wọ́n bá kú yẹn sún dààmú, kò sí kan tọkàn wọn ipò lówó àbọ̀ lówó lọ́wọ́. Àní àlàáfíà tí o níyẹn ní bí wọn nínú, ìwọ sì lè wà lálàáfíà. Àwọn tí wọ́n tún wà ní dùbúlẹ̀ àìsàn gangan yàrá tó kan wọ́n pẹ́ sọ kí ni wọ́n tún ṣe ní dùbúlẹ̀ àìsàn, ó yẹ kí àwọn èèyàn tuntun kú dànù. Ìwọ tó ra sọ wọ̀, gbọ́ mi, ọ̀rọ̀ gbẹ́gbà tó ti ra sọ wọ̀ yẹn kí ni bó o ṣe ra sọ wọ̀ yẹn gan-an tó wípé òun lọ òun bọ̀ lásán gangan, inú ń bí wọn, èrò wọn sí ọkọ̀ dà. Òòrí jẹ, kò sẹ́ni tí ó mọ̀ pé òòrí jẹ, ṣùgbọ́n bó o ṣe rí jẹ yẹn, ara ń kan wọ́n, ní tí wọ́n ń rò nípa rẹ kò sí kíni, kò sí tọ́jà pẹ́ẹ́pẹ́ nínú rẹ̀. Òòrí lé gbé, ibi tí ilẹ̀ bá ti gbé, ibi tí ilẹ̀ bá ṣubọ ibẹ̀ ló sùn. Gbọ́mi, òun kanra, òun sọ pé kí ló fẹ́ yọ lọ́wọ́ sí, ó yẹ kó yọ lọ́wọ́ bó o ṣe rí lẹ́gbẹ̀ẹ́ àwọn kan sì ń bẹ dá pé kíni ara inú wọn ń bàjẹ́ gidi gan. Òun ní kankan, òun tó rí lẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n inú wọn sì tó ń bàjẹ́ pé wọ́n ń rí ọ. Àwọn olówó wọn lọ́la wọn ní gbogbo ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ inú wọn sì tún bínú rẹ̀. So àwọn tí wọ́n ń bínú rẹ pẹ̀lú gbogbo bó ṣe wà yẹn, yálà o ní àbò ní o, kí ló mọ̀ tí wọ́n ń retí kó ṣẹlẹ̀ sí ọ?
Kókó.
Nǹkan tí ọ̀dà pàápàá bí kò mọ̀ sí dín, bí kò kú, bí kò jẹ́ tí wọ́n mọ̀ wọ́ káàkiri rẹ̀ kí gbogbo ayé mọ̀ fi sílẹ̀ àkó mọ̀ fi ṣẹ̀sìn, bí kò jẹ́ tí wọ́n mọ̀ sáré káàkiri fúrúrú fúrúrú fúrúrú, táwọn ọmọ sọ pé ẹ̀wà rí orí ẹ̀rí kí ni tó mọ gbogbo eléyìí gan, torúkọ rẹ̀ wà bàjẹ́ káàkiri ogun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé àti àwọn nǹkan mìíràn tó tún burú jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí gbogbo èròǹgbà tí mọ́ wọn níbi ní búburú kó ṣẹ lórí ayé rẹ̀. Àwọn kan ti dúró pé kò sí tọ́jọ́ oṣù kejì ò lè rí, ṣùgbọ́n Ọlọ́run fún ọ lórí ọ̀fẹ́ láti rí oṣù kejì. Ó yẹ kó ọpẹ́ rẹ kó jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kí ìyìn rẹ kó jù bẹ́ẹ̀ lọ. Gbọ́ mi, ó yẹ kí ìyìn mi kó jù báyìí lọ, nítorí pé kí ni oore àti àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ àti ojú Ọlọ́run lórí ayé mi kò lákàwé, kò lẹ́gbẹ́, ó ti tóbi tó. Mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ kà? Tó bá wá lè yin Ọlọ́run, ó kù sí ọ lọ́wọ́. Tó bá lè kí bàbá yẹn wípé ṣe pẹ̀lú orin ìyìn, pẹ̀lú ijó, pẹ̀lú ọpẹ́ rẹ, wò ó kù sí ọ lọ́wọ́. Kí wá tún ṣe ọpẹ́ yìí pé tìpátìkúkú, ọpẹ́ àti inú wa, ọpẹ́ pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀, ìfẹ́, òtítọ́ àti ìwà mímọ́ àti ìbẹ̀rù Ọlọ́run tó ga. Wọ́n tó bá lè yìn lọ́nà yìí pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, gbọ́ mi, oṣù kejì yóò tún pé ọ ju oṣù kìíní lọ. Yẹn pé Ọlọ́run tún ṣe ọ́ lógo tó tún ju ti oṣù kìíní lọ. Ọlọ́run tún dá ọ láre ju ti oṣù kìíní lọ. Mọ́ wo pé kí ni tọ́lọ̀ ṣe fún ọ gan nínú oṣù kìíní. Gbọ́ mi, ìwọ lè má mọ̀, nítorí pé kí ni ọ farabalẹ̀ láti kíyèsí ni. Àkókò bọ̀ tó padà mọ̀ wípé Ọlọ́run ṣe bẹbẹ nínú ayé rẹ̀ ní oṣù kìíní, ṣùgbọ́n nínú oṣù kejì Ọlọ́run tó wá ṣe ju oṣù kìíní lọ. Ohun tọ́lọ̀ retí àtọ̀dọ̀ rẹ ni pé yín sórí ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bẹ̀rẹ̀ oṣù yìí, kò sí nǹkan tó fẹ́ ṣe pé ká yìn Ọlọ́run. Yìn pẹ̀lú ayọ̀ àti dídùn, yìn pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko, yìn pẹ̀lú ìwà mímọ́ àti ìrẹ̀lẹ̀, yìn nítorí pé kí ni òun ló tọ́ sí òun lọ láti máa yìn. Gbọ́, ó ní kí ni èmi ò fi fún Olúwa nígbà tí mo kíyèsí ó jẹ́ tuntun kà, èmi gbàgbọ́ ni mo ṣe ní, nítorí náà ni èmi ṣe sọ, ni mo ṣe sọ èyí, ni mo ṣe sọ, mo ní ìpọ́njú, mo rí ìpọ́njú gidigidi, mo wí ní ìyàrá mi pé èké ni gbogbo ènìyàn, kí ni èmi yóò san fún Olúwa? Èké ni gbogbo ènìyàn, wọ́n kàn rẹ́rìn-ín sí ọ ni.
Wọ́n ń lọ́yàyà sí ọ, wọ́n ń dárayá sí ọ, èrò wọn sí ọ kò dá pàápàá. Gbogbo ẹ̀rí tí wọ́n rí sí ọ, gbogbo ọ̀rẹ́yà tí wọ́n rí sí ọ, láti fi mọ ibi tí wọ́n gbà wọlé sí ọ lára ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Àmọ́ ìgbà wọn bá ti wọlé sí ọ, àmọ́ ìgbà wọn bá ti wọlé sí mi lára, tí ó bá sí ti Ọlọ́run, èké ní gbogbo ènìyàn. Ọmọ ọ̀pọ̀lọpọ̀ ni ọgbọ́n tí wọ́n mọ̀ sọ ní àwọn Yorùbá ni ọwọ́ epo láyé ń bá ní láwọn ọkọ̀ báyìí látẹ̀jẹ̀. Ìwọ tó lówó, tó nílá, tó ní gbogbo nǹkan yẹn ni pé n ti bẹ lọ́wọ́ rẹ̀ nìkan ló jẹ wọ́n lógún, ṣùgbọ́n ìwọ gangan fúnra rẹ̀, ẹni òkú, ẹni àmọ̀rí ọba kú lọ́rọ̀ wọn. Ìwọ tó ní nǹkan kan náà, gbọ́ mi, tó bá di tí wọ́n bá ń yọ̀, tí wọ́n bá dárayá sọ bí wọ́n sì wọlé sọ lára ní kókó. Àti pé wọ́n tó mọ́ sọ kiri kan ní àwọn Yorùbá ọ̀hún kíni ọmọ burúkú náà ní ọjọ́ tiẹ̀. Wọ́n ti mọ̀ pé àwọn àkókò mi bẹ tẹ pé kíni pẹ̀lú bí bó ṣe wú, bó ṣe ní kankan lọ, ó ní àwọn kankan táwọn lè ṣe kíni táwọn lè lù ọ fún, bóyá bí kò mọ̀ níta káàkiri tó máa fẹ́ rán yàn níṣẹ́. So lórí ní gbogbo ọ̀yàyà torí tí wọ́n ṣe sọ ìjọ tó máa ti fẹ́ rán yàn níṣẹ́ ìpín iṣẹ́ búburú, ìwọ ni wọ́n máa ránṣẹ́ sí, kó lè bá mọ̀ wípé kíni ènìyàn èké, ìwà búburú, èrò búburú lọ́pọ̀ jù lọ́wọ́ wọn. Máa ń wo wípé olówó lọ, Ọlọ́run ní ọgbà fún wọn. So yìn Ọlọ́run yẹn, yìn bàbá yẹn, jẹ́ kájọ jùmọ̀ dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ̀, ẹni tó dá èmi àti ẹ láre ní gbogbo ìrìnàjò oṣù kìíní, tó tún ti bẹ̀rẹ̀ nínú ìrìnàjò oṣù kejì. Jẹ́ ká lọ láti lọ yin bàbá yẹn. Ó sì rí pé bó ṣe yin bàbá yẹn, bó ṣe dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ̀, bó ṣe san ìfẹ́ rẹ̀ fún, ìfẹ́ rẹ̀ kò sí tó lè ṣe fún, ìfẹ́ rẹ̀ tó lè san fún náà ni pé mọ ìyìn, mọ ìgbéga, mọ ìròyìn títóbi ọlá rẹ̀ fún gbogbo ènìyàn, mọ kéde títóbi rẹ̀, mọ jẹ́ kó yé gbogbo ènìyàn pé Ọlọ́run nìkan ló yẹ láti mọ yìn. Ìbámọ́ sí Ọlọ́run ni ọgbọ́n táwọn Ísírẹ́lì wí ni, ìbámọ́ sí pé Olúwa wà pẹ̀lú wa ni kí àwa ká mọ wí lóṣìṣẹ́. Jẹ́ ká lọ láti lọ yìn Ọlọ́run lógo. Bá sì ṣe yin Ọlọ́run lógo yẹn, ọ̀run gbígbà, ọ̀run bùkún, ọ̀run ṣe rere ó ṣí fèmí àti ẹ. Oṣù kejì tá a mú yìí, Ọlọ́run nínú agbára rẹ̀, ó dá wa láre, ó bùkún, ó tún gbé wa ga nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 orúkọ Jésù Kristi. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o, láti mọ̀ yìn, láti mọ̀ gbéga, láti mọ̀ fọpẹ́ fún Ọlọ́run wa dára. Ó dára o, òun ló pa wá mọ́ o, ó dára o, òun ló ṣe wá lógo, ó dára o, òun ló kó wa yọ nínú ewu gbogbo, ó dára o, òun ló bá ìmọ̀ ibi ọ̀tá jẹ́ lórí ayé wa o, ó dára o, Ọlọ́run wa dára láti mọ̀ yìn o. Ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o. Ó dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára láti máa gbéga. Dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o. Kò sẹ́ni tó dàbí rẹ̀, kò sẹ́ni tá lè fi wé o, kò sẹ́ni tó dàbí kàkàwé rẹ̀ láti mọ̀ yìn o. Ó dára o, ó dára o. Òun nìkan lágbára tiwa, ọba tó kó wa yọ o. Òun nìkan lágbára tiwa, ọba tó ṣe wá lógo. Òun nìkan lágbára tiwa, ọba tó tì wá lẹ́yìn o. Òun nìkan lágbára tiwa, ọba tó dáàbò bò wá o. Òun nìkan lágbára tiwa, ọba tó mú wa jáde nínú oṣù kìíní o. Òun nìkan lẹ́ni náà tó yẹ láti mọ̀ yìn o. Ó tún mú wa rí oṣù kejì láyọ̀ o. Ó dára o, ó dára o. Gbígbọ́lúwa ga, ó dára. Ó dára. Gbígbọ́lúwa ga, ó dára o. Ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbọ́lúwa ga, ó dára.
Ó dára ní gbogbo ọ̀nà gbogbo Olúwa ga. Ó dára. Ó dára. Gbogbo Olúwa ga. Ó dára. Ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbogbo Olúwa ga. Ó dára. Ó dára. Gbogbo Olúwa ga. Ó dára púpọ̀ o. Ní gbogbo ọ̀nà ó dára. Gbogbo Olúwa ga. Ó dára. Ní gbogbo ọ̀nà ó dára láti máa yọ̀. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbogbo Olúwa ga. Ó dára o. Yeah, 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 ó dára. Fóore tó ṣe láyé wa lójoojúmọ́. Ó dára o. Yeah, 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 ó dára. Ó dára, ó dára, ó dára, ó dára o. Yeah, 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 ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbogbo Olúwa ga. Ó dára. Yeah, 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 ó dára. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ga, ọba tó ga. Èdùmàrè ọba. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba tó ga. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi Jésù lógo. Ẹ bá mi jọba rẹ̀ o. Ọba tó dá mi láre ni o. Ọba tó pa wá mọ́ ni o. Orúkọ rẹ̀ ló sọ wá daṣẹ́gun. Orúkọ rẹ̀ ló sọ wá dọmọ. Orúkọ rẹ̀ ló sọ wá dàjogún Ọlọ́run. Orúkọ rẹ̀ ló sọ wá dẹni ọ̀tọ̀. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ọba tó fògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run láti wá sínú ayé ẹ̀ṣẹ̀, láti pa iṣẹ́ èṣù gbogbo run. Ó fi ra rẹ̀ rúbọ fún wa o. Nípa ìṣẹ̀sín ìṣẹ̀lẹ́yà rẹ̀, nípa gbogbo ẹ̀sùn tí kò mọwọ́ mẹsẹ̀, èyí tí a fi kàn tí kò fọhùn. Ó nu ẹ̀ṣẹ̀ ìyà tí kò jẹ́ o. Wọ́n nà lẹ́gba láìṣẹ̀ rárá. Wọ́n tún dé ládé ẹ̀gún o. Wọ́n mú ru àgbélébùú láìṣẹ̀. Wọ́n fún ní ọtí kíkan mu o. Wọ́n tún dé adé ẹ̀gún o. Wọ́n kàn bí arúfin ẹlẹ́ṣẹ̀ tó burú jùlọ. Kò mọ̀ fọhùn rárá o. Wọ́n tún gún lọ́kàn lẹ́gbẹ́ o. Síbẹ̀síbẹ̀ kò mọ̀ fọhùn. Nítorí ìgbàlà tèmi tìrẹ o, ló ṣe ṣe rúburú láyé o. Ìrúbọ tí kò sí mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Ìrúbọ tó bà májẹ̀mú gbogbo jẹ́ o. Ìrúbọ tó bà ègún ìdílé jẹ́ o. Ìrúbọ tó ṣe májẹ̀mú titun. Èyí tí kò tún sí májẹ̀mú kankan mọ́ lẹ́yìn rẹ̀. Èyí tó tún lè borí rẹ̀ o. Ẹ bá mi gbé Jésù yé ga. Ẹ bá mi bàbá lógo. Òun ló wọlé ikú fún wa. Òun ló wọlé àrùn fún wa. Ìrúbọ rẹ̀ ló sọ wá dà lágbára o. Ló sọ wá daṣẹ́gun tó jaṣẹ́gun lọ. Lónìí táwa bá lẹ́nu ọ̀rọ̀, Ìrúbọ rẹ̀ tó ṣe ní o. Lónìí tá a bá pera wa lọ́mọ Ọlọ́run, ìrúbọ tí Jésù ṣe ní o. Lónìí tá a pera wa lájogún Ọlọ́run, ìrúbọ tó ṣe fún wa ló sọ wá di ọmọ ọ̀run. Lónìí tá a bá jẹ́ ẹni tó lọ sọ́tún sósì o, ìrúbọ tó fi ra rẹ̀ ṣe ló fà yìí. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi Jésù lógo. Ọba tó fi àánú sọ wá dọmọ o. Oore ọ̀fẹ́ ló fi rà wá padà o. Ìfẹ́ tó ga ló fi ṣe wá lógo. Ìrìnàjò oṣù kìíní ó yẹ wá o. Ojú kò tì wá, a kò rí ìjákulẹ̀. Ìmọ̀ ibi ènìyàn kò jọ lórí wa. Tó bá jẹ́ pé ti ènìyàn ni o, yẹ̀yẹ́ ẹ̀sín yìí bá ti pọ̀ tó o. Ẹ̀gàn, ìdààmú, ìfòòró yìí bá ti pọ̀ tó o. Ọpẹ́lọpẹ́ Jésù láyé wa. Ọpẹ́lọpẹ́ Jésù nínú ìrìnàjò wa. Ọpẹ́lọpẹ́ Jésù ní ìwọlé ìjáde wa. Òun ló tún ti bẹ̀rẹ̀ láyé wa o. Ní ọ̀tún nínú oṣù kejì yìí, agbára rẹ̀ ló gbé wa ró. Ẹ jẹ́ ká yìn Bàbá lógo. Ẹ jẹ́ ká yìn Jésù lógo ọba. Ẹ jẹ́ ká júbà rẹ̀ o, ọba tó ga. Ó ṣé Jésù, ó ṣé o. Ó ṣé Jésù, ó ṣé o. Ìwọ ló kà mí mọ́ alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ ló kà mí mọ́ alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, mo yìn ọ́ lógo. Ó ṣé o Jésù, mo gbé ọ ga. Ìwọ ló kà mí mọ́ wọn alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o, mo dúpẹ́ o, ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ ló kà mí mọ́ wọn alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ, bàbá o. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, bàbá rere, arúgbó ọjọ́. Àràbà ríbitì, ẹlẹ́rù níyìn, ológo dídán. Àràbà ríbitì, ọba tó ti wà tó tún mọ̀ wá títí. Àràbà ríbitì, ọba arúgbó ọjọ́, àdàgbà mọ́ dògbò. Àràbà ríbitì o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, aláàánú mi, àríbí ràbàtà. Àràbà ríbitì, olóore mi o, àríbí ràbàtà. Àràbà ríbitì, agbanilágbàtàn ayé mi o, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan nìyìn yẹ, bàbá mi o. Àràbà ríbitì, àríbí ràbàtà. Àràbà ríbitì, àríbí ràbàtà. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọlọ́run alààyè, ìwọ nìkan lógo yẹ o. Ọlọ́run alààyè, ìwọ nìkan.
Bàbá mi ò, ìwọ nìkan lèmi fìyìn ọpẹ́ fún o. Ọlọ́run alààyè, ìwọ nìkan. Atóbi jùlọ, ìwọ nìkan lèmi júbà tí mo fògo fún. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọpẹ́. Títí ayé mi lèmi yóò máa gbé ọ ga tí mo yìn ọ́ lógo. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọpẹ́. Oore mi, ọpẹ́ mi, ìyìn mi lójoojúmọ́ láàárọ̀ lọ́sàn-án ni fún ọ. Bí mo fi gbogbo ọjọ́ ayé mi yìn ọ́ tọ̀sán tòru kò lè tán oore tó ṣe fún mi. Ìwọ tó ní gbogbo ògo, ìyìn, ọlá lèmi yóò mọ̀ gbé ga lójoojúmọ́. Ọlọ́run alààyè, ìwọ nìkan lèmi gbéga o. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọpẹ́ yẹ. Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni sóhun yanu ló ẹni tààrà lè yọ bàtà wa lọ́mọ́wọ́. Òun náà ló tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Àfọpẹ́ fún, àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni sọ̀run yanu fún ẹni tààrà lè yọ bàtà wa lọ́mọ́wọ́. Òun náà ló tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Ọba oníbú ọrẹ kan fi wá sílẹ̀ láéláé. Ayọ̀ tí kò lópin, ògùn yóò jẹ́ tiwa. Bá wa mọ̀nú rẹ̀, tọ́ wa gbà bá dààmú, yọ wá nínú ibi láyé àti lọ́run. Àfọpẹ́ fún bàbá Ọlọ́run tó ní gbogbo ògo àti lọ́run wa. Ẹni sọ̀run yanu ló ẹni tààrà lè yọ bàtà wa lọ́mọ́wọ́. Òun náà ló tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Yìn, yìn, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbé bàbá ga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, èmi yìn, èmi júbà rẹ̀, èmi yìn, èmi fọpẹ́ fún, èmi yìn, èmi kan sáárá sí torí mo mọ̀rẹ́ rẹ̀ o, èmi yìn, èmi gbéga o, bí ìwọ náà bá mọ rírì rẹ̀ yìn kó gbéga o. Jẹ́ ká jọ pahùn pọ̀ o, ká yìn bàbá ká gbéga, jẹ́ ká yìn Olúwa ọ̀run, ẹ jẹ́ ká yìn ká júbà rẹ̀ o. Yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Yìn, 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 yìn ó kan sáárá sí o, èmi yìn ó fún títóbi rẹ̀, èmi yìn mo júbà rẹ̀, èmi yìn mo gbéga o, èmi fọpẹ́ ìyìn ògo fún bàbá ọba tó dá mi sí, ọba tó kà mí yẹ, ìwọ náà bá mọ rírì rẹ̀, jẹ́ ká jọ júbà rẹ̀, jẹ́ ká jọ gbéga o, yìn Olúwa ọba ọ̀run, jẹ́ ká jọ gbé bàbá ga. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Mo yìn, mo yìn, Èmi yìn, mo gbéga o, èmi yìn, èmi yìn, èmi yìn, mo júbà rẹ̀. Mo yin bàbá tó pa wá mọ́ nínú àjò oṣù kìíní. Mo yin Ọlọ́run ògo tó ṣe wá lógo o nínú àjò oṣù kìíní. Mo kan sára sí o, ọba tó tún mú wa rí oṣù kejì láyọ̀ àtàlàáfíà o. Tí gbogbo agbára rẹ̀, èmi yìn, mo yìn o, mo yìn, mo gbéga o. Bí ìwọ náà bá mọ rírì rẹ̀, ó yá jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ yìn, ká jọ gbéga, jẹ́ ká yìn Olúwa ọba ọ̀run, jẹ́ ká yìn, ká gbéga, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Ẹ jẹ́ kí n gbé bàbá ga, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ oyè, ọba lánàá, ọba lónìí, ẹni tí gbogbo agbára ọ̀run àtayé wà ní ìkáwọ́ rẹ̀. Òun lọ́ba tá gbéga gidigidi, tá tún fún lórúkọ tó borí gbogbo orúkọ, ìtọ́ jẹ́ wípé lórúkọ rẹ̀ nìkan ní kí gbogbo eékún kó máa wólẹ̀. Ọ̀run àtayé pátápátá ń gbórúkọ, wọ́n tẹríba fún un. Àní orúkọ Jésù yìí, òun la fi ń béèrè ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run tí a fi ń rí gbà. Ẹni tó gbénú àwọn àyànfẹ́ sọ̀rọ̀, tó gbénú àwọn àyànfẹ́ gbóhùn rere ṣe, òun ló gbá àwọn àyànfẹ́ wọ̀, tó sọ àwọn àyànfẹ́ dàṣẹ́gun, tó dàṣẹ́gun lọ. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé. Ẹ bá mi gbé Ọlọ́run yìí ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ọba tó ń gbénú wa fọhùn ògo, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló dára ire láyé wa o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Orúkọ rẹ̀ ló rọ̀ wá lójoojúmọ́, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló sọ ìmọ̀ ọ̀tá dòfo láyé wa, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló sọ ìmọ̀ ìkà ènìyàn dasán láyé wa o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Gbogbo ilẹ̀kùn ògo tó tì, òun ló ṣí fún wa o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Gbogbo ọ̀gbun ṣe rere, òun ló ṣe fún wa o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló tilẹ̀kùn gbẹngbẹ́ mọ́ ìdààmú gbogbo, ẹ bá mi gbé Jésù. Ọba tó já ìdè àti ìgbèkùn ayé wa pátápátá o. Ó wá kó gbogbo wọn ọlọ́jẹ̀ wọn pa sínú ẹ̀wọ̀n. Jésù, ó wá di mọ́kàn fún gbogbo àwọn ìkà ènìyàn. Ẹ bá mi gbé Jésù, ẹ bá mi gbé bàbá yìí ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ọkàn mi dúpẹ́ oore rẹ o. Bàbá mi, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi. Èmi dúpẹ́ oore rẹ o. Ọba tó ń gbẹ́jọ́ mi rò lójoojúmọ́, tó ń dá mi láre, tó sọ gbogbo ìkórajọpọ̀ àwọn ènìyàn èké dasán. Èmi dúpẹ́ oore rẹ o. Ìwọ Ọlọ́run tó fààyè gbà mí lójoojúmọ́ láti máa yan Padà láti mọ̀ ọ̀run nínú ògo, mọ rírì rẹ̀ láyé mi ni mo ti ń sọ wípé, ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ ìyàn o. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá o. Ó ṣé bàbá ayérayé. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá. Ó ṣé bàbá. Ah, èmi yìn ọ́ Ọlọ́run ayọ̀. Ah, èmi yìn ọ́ Jésù Olùgbàlà. Ah, èmi yìn ọ́ akiri sóre o. Ah, èmi yìn ọ́ aláàánú mi o. Ah, èmi yìn ọ́ aláàbò mi o. Ìbá mọ́ ṣe rẹ nínú ayé mi kí ni bá mọ́ wí. Ìbá mọ́ ṣe rẹ nínú ayé mi kí ni mi bá sọ. Ah, èmi yìn ọ́ àtóbi jùlọ. Olóore mi, èmi júbà rẹ o. Alátìlẹ́yìn mi, èmi gbé ọ̀gá o. Àfinimọ̀nà mi, èmi yìn ọ́ lógo. Ní gbogbo ọ̀nà ọpẹ́ ìyìn mo mú wá fún ọ. Ìwọ bá tí kò fi ìgbà kan só láti mọ́ ṣe mí lóore o. Ìwọ bá tí kò fi ìgbà kan só láti máa gbẹ́jọ́ mi rò. Ìwọ lẹni náà tó ń dá mi láre níwájú gbogbo ènìyàn. Ìwọ lẹni náà tó dá mi lọ́lá ní gbogbo ìgbà o. Ah, èmi yìn ọ́ àtóbi jùlọ. Títí ayé ò lè mi ó máa gbé ọ̀gá o. Ó ṣé bàbá ayérayé. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa yìn ọ́ o. Ó ṣé bàbá. Ọlọ́run tó ga, ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run tó ga, ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lèmi gbé ga. Bàbá rere, Ọlọ́run tó ga. Ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run tó ga, ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ayérayé, Ọlọ́run tó ga, tó ga jùlọ, ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run tó ga, ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run tó ga o, ìwọ nìkan lèmi gbé ga. Ọlọ́run tó tóbi jùlọ, ìwọ nìkan lèmi gbé ga. Oṣó àjẹ́ èmèrè wọn kò tọ́ sí mi kankan o, ìwọ nìkan lèmi gbé ga. Ẹlẹ́bọ lóògùn ìkà ènìyàn kò sí kankan tó tọ́ sí wọn o. Ìwọ nìkan lèmi fọpẹ́ fún o. Kò tọ́ sí wòlíì, kò tọ́ sí pásítọ̀ àti àfáà àti ìmáàmù kankan o. Ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn ògo fún. Ah, Ọlọ́run tó ní gbogbo ògo, ìyìn, ọlá o. Olúwa wa o, ìwọ nìkan lèmi gbéga. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá o, ìwọ nìkan lèmi gbéga. Ìwọ tí kì í fìyìn rẹ fẹ́rẹ̀ gbígbẹ́ lábẹ́ bó ti wù kó rí o. Ìwọ nìkan lèmi gbéga. Nígbà gbogbo, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan mo tẹnu mọ́, ìwọ nìkan lèmi ó máa gbéga. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lèmi ó máa gbéga. Ní gbogbo ọjọ́ ayé mi pátápátá, gíga, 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 ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run tó ga, Ọlọ́run gíga, tó ga jùlọ o, ìwọ nìkan lógo yẹ. Mo ń ké o, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o, ìwọ nìkan lógo yẹ, ló yẹ, ló ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o, ìwọ nìkan lógo yẹ. Gbogbo tó bẹ láyé ló yìn bàbá lógo. Gbogbo tó ń bẹ láyé ló gbé bàbá ga o. Igi igbó yìí ọkọ̀ kò mọ̀ dúró rárá o. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo tó ń bẹ láyé ló yìn Olúwa. Gbogbo tó ń bẹ láyé ló yìn Olúwa. Igi igbó yìí ọkọ̀ kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo tó ń bẹ láyé pátápátá ló yìn Olúwa lógo. Koríko ilẹ̀ láì sinmi látàárẹ̀ wọ́n gbé bàbá ga. Ilẹ̀ ilẹ̀ gangan tá ń tẹ̀ mọ́lẹ̀ lọ lójoojúmọ́ ó yìn bàbá lógo. Afẹ́fẹ́ tó ń fẹ́ nígbà gbogbo ló fi títóbi ju Ọlọ́run hàn lọ́sàn-án lóru. Gbogbo igi tá a dè mọ́lẹ̀ tá a so mọ́lẹ̀ wọ́n yìn Ọlọ́run lógo. Ògiri tá a kó jọ tá a tún fi ṣe ilé gangan wọn kò sinmi láti mọ́ yìn bàbá lógo. Ohun gbogbo pátápátá ló gbé bàbá ga. Èmi tó wá dá láwòrán ara rẹ̀ tó tún fi mí jọba lórí gbogbo wọn pátá. Kí ni mo wá fẹ́ jẹ yó tàbí mu yó tẹ́mi ò ní lè yin bàbá? Bí mo tákìtì, bí mo yíra mọ́lẹ̀ kò tó fóore tí bàbá ṣe láyé mi. Èmi náà mo júbà fún bàbá, mo gbé bàbá ga Olúwa. Gbogbo tó ń bẹ láyé ló yìn Olúwa. Igi igbó yìí ọkùn kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run sára rẹ̀ mọ̀rẹ́ o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀, sára rẹ̀ o, bà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run sára rẹ̀. Sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ ọmọ o, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ ẹ̀mí mímọ́, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ mẹ́ta lọ́kan, òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ arúgbó ọjọ́, òṣùbà rẹ̀ o. Ológo dídán ẹlẹ́rù níyìn, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀.
Òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀. Èmi ṣe sára rẹ̀ o, èmi kan sára sí ọ. Èmi ṣe sára rẹ̀ o, èmi kan sára sí ọ. Ìwọ tó ń gbà mí là lójoojúmọ́, sára rẹ̀ fọ̀rẹ́ o, sára rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀ o, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ o. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, rárá rárá o. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò mọ̀ lè tó kórè tí bàbá ṣe láyé mi. Ìyìn Ọlọ́run látàárọ̀ dilẹ̀ ṣú. Títí dọ̀túnla mẹ́wàá kí mo ti dára dúró. Kò mọ̀ lè tó láti gbé bàbá ga. Fóre sísun, fóre jíjí rẹ̀ láyé mi. Fóre lílọ, fóre bíbọ̀ mi lójoojúmọ́. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti gbé bàbá ga o. Kò tó. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ níyìn yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ o. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ìwọ níyìn yẹ o. Ọlọ́run ayọ̀. Kò sọ́ba bí rẹ̀, kò sẹ́ni bí rẹ̀, kò sálákàwé rẹ̀ o. Àtọ́bí jùlọ. Ìwọ làwa ń gbéga o. Ìwọ làwa ń fìyìn fún. Ìwọ làwa ń júbà. Ológo jùlọ. Ìwọ làwa ń kí o. Ìwọ làwa ń fìyìn fún. Ìwọ làwa ń ṣe lọ́ba. Ọlọ́run ayọ̀. Fúnra yóò sókè ní. Àwa júbà rẹ bàbá. Fún gbogbo rẹ tó ṣe láyé wa. Wájú pé ọ̀gá o. Àwa kò sára sí ọ. Fún oṣù kejì tó tún bẹ̀rẹ̀ yìí o. Ó tún darapọ̀ mọ́ wa. Láti mú bá ògo tuntun láyé wa. Ìwọ la gbéga o. Ìwọ làwa ń fọpẹ́ ìyìn fún. Ìwọ làwa fògo fún ọ. Àtọ́bí jùlọ. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá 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 o. Oore t'Olúwa ṣe láyé mi lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo, nínú ìwọlé ìjáde, jíjẹ mímu mi. Èyí tó tún ti bẹ̀rẹ̀ sínú ṣe nínú ìrìnàjò oṣù kejì yìí.
Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá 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 rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpẹ́ ǹpẹ́ jù ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ẹ bá mi sí gbogbo wọn pátá. Ẹ̀yà àwòbọ̀ pẹ̀ yẹn bá tó rárá. Kò ì tó. Ọpẹ́ tí mo dá yẹn tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpẹ́pẹ́ ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn kò mọ̀ tó, kò mọ̀ tó, kò sì lè tó lábẹ́ bó ti wù kí dúpẹ́ kí yin bàbá yẹn tó. Ọ̀rọ̀ tó ń tẹnu mi jáde lójoojúmọ́, èyí ni wo ló tún gbé jáde nígbà gbogbo? Jẹnẹrétọ̀ wo ló kàn tó ń fi ṣiṣẹ́ láti mọ́ mú kọ́ òun mi kó jáde, láti mọ́ mú kí gbogbo aráyé kó mọ̀ gbọ́ ìyìn rẹ̀ lẹ́nu mi? Ọpẹ́ tí mo dá yẹn kò mọ̀ tó gbogbo ayé. Ẹ bá mi ṣe ìṣirò oore tí bàbá ṣe láyé mi. Ṣé pé èmi náà ní lọ́jọ́ kan mo lè jó tí mo yíra mọ́lẹ̀ láti gbé bàbá ga, láti kọ, láti mọ̀ yọ̀, láti mọ̀ yọ̀ fún bàbá. Ìwọlé ìjáde mi, òun ló ń pa mí mọ́. Ẹ̀jẹ̀ tó ń sàn nínú àgọ́ ara mi, bó ló ṣe pọ̀, bó ló ṣe ń ṣe déédéé ara wọn. Iṣan tí àwọn ẹ̀jẹ̀ gbà kọjá, bó ló ṣe ń ṣiṣẹ́. Ta lẹni tó ń tọ́jú wọn, tó ń fọ̀ wọ́n mọ́, tó ń tún kó tún mọ̀ wà ní tuntun lójoojúmọ́? Oore Olúwa ló ṣe èyí, agbára rẹ̀ mọ́ ní o. Egungun ara mi látorí dé èékánná ẹsẹ̀, òun ló sọ wọ́n dọ̀tun lójoojúmọ́ torí ìgbà gbogbo ni mo ti pariwo wípé oore Olúwa ti papọ̀ jù bàkà tán lóore rẹ̀. Kí n mọ́ dúpẹ́ dòní dọ̀la mẹ́wàá nígbà gbogbo lọ́jọ́ gbogbo kò tó láti san oore rẹ̀ níwọ̀nyí láì sinmi lásàárẹ̀ nítorí ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìrùn pépé ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá, kò tó. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìrùn pépé ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Màlánù máa kọrin máa fi gb'Olúwa ga. Màlánù máa kọrin máa fi gb'Olúwa ga. Mo rò ó títí pé ní kò bá fi dúpẹ́. Ọlọ́run ò ní jẹ́ bí mo rò kọ́ bí mo ṣe bá. Kìkì ọpẹ́ ló jẹ́ bàbá mi. Ẹ bá mi gbé ga. Màlánù máa kọrin máa fi gb'Olúwa ga. Màlánù máa kọrin máa fi gb'Olúwa ga. Mo rò ó títí kí ni bá fi dúpẹ́. Ọlọ́run ò ní jẹ́ bí mo rò kọ́ bí mo ṣe bá. Kìkì ọpẹ́ ló jẹ́ bàbá mi, ẹ bá mi gbé ga. Mo ní màá lanu, màá kọrin, màá fi gb'Olúwa ga. Níbi gbogbo tí mo bá dé, màá mọ ròyìn títóbi agbára rẹ̀ wípé òun lọ́lọ́run.
Màlánù máa kọrin, máa mọ yín bàbá lógo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru. Lójú oorun, lójú àlá mi, òun ni èmi yóò mọ̀ yìn tí màá gbé ga lójoojúmọ́. Rò ó títí, kí ni ìbá fi dúpẹ́ fóore rẹ̀ tó ti papọ̀ jù nínú ayé mi. Bí mo gúnyán, bí mo ṣẹran ìgbẹ́, Olúwa kò ní jẹ́. Kìkì ọpẹ́ ló jẹ́ bàbá tí mo gbójúlé. Nígbà gbogbo, màlánù máa kọrin, máa fi gb'Olúwa ga. Màlánù máa kọrin, máa fi gb'Olúwa ga. Mo rò ó títí, kí ni ìbá fi dúpẹ́. Olúwa ò ní jẹ́ bí mo ròkọ, bí mo tẹ̀bà. Kìkì ọpẹ́ ló jẹ́ bàbá mi, máa gb'Olúwa ga. Màlánù máa kọrin, máa yìn Ọlọ́run lógo. Màlánù máa kọrin, máa júbà bàbá yẹn. Màlánù máa kọrin, máa fi kókìkí bàbá yẹn. Mo rò ó títí, kí ni mo fẹ́ fi dúpẹ́ fóore tó ṣe fún mi lọ́sàn-án lóru láìsinmi láìsàárẹ̀. Mo wá tún ronú títí, àní kí ni mo fi fún bàbá yẹn tó fi wo mi ṣe lóore tànú fún mi lójoojúmọ́ nígbà tí gbogbo ènìyàn pa mí tì tí wọ́n dà mí nù. Ó ní ọmọ má fòyà, èmi wà pẹ̀lú rẹ. Kò sú mi, kò lè sú mi rárá láti mọ̀já agbára rẹ. Mo rò ó títí, kí ni ìbá fi dúpẹ́. Olúwa ò ní jẹ́ bí mo gúnyán, bí mo tẹran ìgbẹ́, bí mo ṣẹran ọ̀yà tó kì adìrẹ tòlótòló. Kìkì ọpẹ́ ló jẹ́ bàbá mi, máa mọ̀ yìn títí láéláé o. Màlánù máa kọrin, máa fi gb'Olúwa ga. Màlánù máa kọrin, máa fi gb'Olúwa ga. Mo rò ó títí, kí ni ìbá fi dúpẹ́. Olúwa ò ní jẹ́ bí mo ròkọ, bí mo tẹ̀bà. Kìkì ọpẹ́ ló jẹ́ bàbá mi, agbórígbéga. Mo mọ rírì rẹ, Ọlọ́run, torí náà lèmi ṣe ń jó, tí mò ń jó ijó ayọ̀ ọpẹ́ ìyìn ògo fún ọ nígbà gbogbo lójoojúmọ́. Mo mọ rírì rẹ nínú ayé mi, nínú iṣẹ́, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú iṣẹ́ òòjọ́ òòjọ́ mi, nínú ilé mi àtohun gbogbo tó ṣe tèmi pátápátá. Torí náà lèmi ṣe ń jó tèmi ṣe ń yọ̀ tí kò fi lè sú mi láti máa gbé ọ ga. Bàbá, tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Èmi mọ rírì rẹ, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Mo mọ rírì rẹ, arúgbó ọjọ́ o, torí náà lèmi ṣọjọ́ mú kó ló mọ̀ kẹ́ sí ọ. Mo mọ rírì rẹ, àwímáyẹ̀hùn o, torí náà lèmi ṣọjọ́ mú kó ló mọ̀ kẹ́ sí ọ. Mo mọ rírì rẹ, onímájẹ̀mú ńlá, torí náà lèmi ṣe fakọyọ níwájú rẹ. Mo mọ rírì rẹ, ìbẹ̀rẹ̀ ògo gbogbo, torí náà ni mo ṣe búgà lórúkọ rẹ. Tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mi, bàbá mi olóore. Ọba tó ní ìyìn àtògo pátápátá rẹ.
Torí náà ni mo ṣe ń jó. Ijó ọpẹ́, ijó ayọ̀, ijó ìyìn, ijó ọlá, ijó ìgbéga fún wọn nìkan ṣoṣo. Tẹ́wọ́ gba ìyìn mi, bàbá mi olóore. Tẹ́wọ́ gba ìyìn mi, bàbá mi olóore. Èmi mọ rírì rẹ ni mo ṣe kígbe hallelujah lójoojúmọ́. Èmi mọ rírì rẹ ni mo ṣe sọ wípé màá mọ̀ yìn ọ́ láìsinmi lásàárẹ̀ o. Èmi mọ rírì rẹ ni mo ṣe sọ wípé màá mọ̀ jó láìsinmi lásàárẹ̀ fún títóbi rẹ láyé mi. Èmi mọ rírì rẹ ni mo ṣe sọ wípé kò ní sú mi, kò ní rẹ̀ mí láti máa gbé ọ ga. Tẹ́wọ́ gba ìyìn mi, ayérayé, bàbá mi olóore. Tẹ́wọ́ gba ìyìn mi, ológo jùlọ, bàbá mi olóore. Mo mọ rírì rẹ bàbá àgbà ọ́. Mo mọ rírì rẹ ni mo ṣe jíjó ọpẹ́ sí ọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èmi ṣe ń yọ̀, ni mo ṣe yàn padà, ni mo ṣe ń gbórúkọ rẹ ga o. Tẹ́wọ́ gba ìyìn mi tí mo mú wá. Mo sọ pé ó kéré. Tẹ́wọ́ gba ìyìn. Mo sọ pé kò tó nǹkan. Àánú ni kò fi gbà. Ọlọ́run, mo mọ rírì rẹ o. Nígbà gbogbo lọ́sàn-án lóru lèmi ó máa yìn ọ́. Bó ti wù káyé kẹ́gàn mi tó kí wọ́n yẹ̀yẹ́ mi tó. Màá mọ̀ yìn ọ́, màá mọ̀ gbé ọ ga torí mo mọ rírì rẹ nínú ayé mi. Kò sóhun tí wọ́n lè sọ nípa mi, ọ̀yẹ́ráyé bàbá. Èmi yóò máa yìn ọ́ lọ́sàn-án lóru láìsinmi lásàárẹ̀ torí wípé mo mọ rírì rẹ láyé mi ní gbogbo ọ̀nà. Wúwúrú kò wù káyé lè gbé dìde sí mi o. Èmi yóò máa yìn ọ́ láìsinmi lásàárẹ̀ torí mo mọ rírì títóbi agbára rẹ láyé mi. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lábẹ́ bó ti wù kó wá kó lè kó rọrùn kó dẹ̀ra tó. Ìwọ lèmi yóò máa yìn torí mo mọ rírì rẹ. Agbára rẹ nínú ayé mi, ó ti papọ̀ jù tó ṣe bẹbẹ ara rere lójoojúmọ́. Mo mọ rírì rẹ o, ijó ọpẹ́ mi kò ní dínkù, yóò máa pọ̀ sí ni. Mo mọ rírì rẹ o, ní gbogbo ọ̀nà lèmi yóò máa yìn ọ́ lógo. Mo mọ rírì rẹ ni mo ṣe sọ wípé bí mo yìn ọ́ jù báyìí lọ kò mọ̀ tó rárá. Ẹ bàbá, fi àánú tẹ́wọ́ gba ìyìn mi, má sọ wípé ó kéré o. Bàbá, tẹ́wọ́ gba ìyìn mi, bí kò tilẹ̀ tó nǹkan rárá. Mo mọ oore rẹ láyé mi máa. Èmi mọ̀ ọ́. Nígbà gbogbo lèmi yóò máa jó níwájú rẹ. Mo mọ rírì rẹ o. Torí náà lèmi ṣe yọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Tẹ́wọ́ gba ìyìn mi, gba ìyìn mi, bàbá mi, bàbá mi olóore mi, aláàánú mi, alátìlẹ́yìn mi, olùgbórí mi sókè o, bàbá mi olóore. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátápátá, ìwọ lọ́lọ́run.
ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ nìkan ni ó, ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ọba ayérayé, ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, òpin ohun gbogbo pátá, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ayérayé ráyé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, arúgbó ọjọ́ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, aláṣẹ gbogbo, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, agbéníyìnjà o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, agbéníyìn bùkún ni, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó mú rírí jáde nínú àìrí. Ìwọ lọ́lọ́run tó ṣiṣẹ́ àrà ire tójú kò rí rí. Ìwọ lọ́lọ́run tó ṣohun tí kò ṣeéṣe kó di ṣíṣe pátápátá. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ nìkan ni, ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ayérayé bàbá, ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, qui rend impossible possible. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, qui fait des merveilles tous les jours. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, qui nous garde tous les jours. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, qui nous a fait sortir dans le mois de janvier. C'est toi qui es Dieu, qui a débuté avec nous dans ce mois de février. C'est toi qui es Dieu, qui prend le contrôle tout le mois de février. C'est toi qui es Dieu, qui nous bénira dans ce mois de février. C'est toi qui es Dieu, qui nous élèvera toute l'année de 2025. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu, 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 c'est toi qui es Dieu, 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 c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, du commencement et la fin. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi ò tún fi lè mọ yìn ọ́ ju bó ṣe lè yìn ọ́ lọ, nítorí pé ìyìn mi ò tó bí ó ti wù kí n dúpẹ́ dọ̀là 10 tó tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dánú ayé mi, èyí tí mi ò fi lè mọ yìn ọ́ ju bó ṣe yìn lọ fún gbogbo orí tó ń ṣe ní ayé mi ní ojoojúmọ́ láìsí mẹ́sẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Bàbá, tó wọn dá sínú ayé mi, àyè tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ dá sínú ayé mi, ayé rẹ tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi, èyí tí ìyìn mi àti ọpẹ́ mi àìníwájú rẹ, àyè yóò tún fi lè sanra bó ṣe sanra lọ, yóò tún fi lè gbòòrò bó ṣe gbòòrò lọ, yóò tún fi lè gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, yóò tún fi lè lágbára bó ṣe lágbára lọ, nítorí pé oore rẹ ní ayé mi ó ti papọ̀ jù. Àìní bẹ́ẹ̀ mi ṣe yọ kò mọ̀ tó, àìní ọpẹ́ tẹ̀mí fọ kò tó sẹ́, àìní yèmí tẹ̀mí fọ kò tó, èyí tí mo ṣe ń tẹnu mọ́ bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, ẹ̀ wá tún wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, wá tún wọn dá sínú ayé mi. Èyí tí èyí mi ó tún fi lè sanra jù báyìí lọ, èyí tí èmi ó tún fi lè fìdí múlẹ̀ lọ, èyí tí èmi ó tún fi lè pọ̀ jù báyìí lọ, bàbá, tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi. Ẹ̀yà tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi. Èyí iná ẹ̀mí àti agbára ni mo bèrè, wá tún wọn dá sínú ayé mi. Ẹ̀yà iná ẹ̀mí àti agbára ni mo bèrè, wá tún wọn dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi, èyí táyọ̀ tó fi lè mọ gbà mí ju bó ṣe gbà mí lọ, láti lè mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Èyí táyọ̀ tó fi lè mọ gbà mí ṣẹ̀ àní ju bó ṣe gbà mí lọ, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́mìí mímọ́ àtàgbára rẹ ni mo bèrè fún bàbá, ó yá tún wọn dá sínú ayé mi. Àìní ju tàtẹ̀yìnwá lọ, àìní àmọye lọ́pọ̀. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi sẹ́ ọ̀yẹ́ra yìí bàbá, èyí táyọ̀ tó fi lè gbà mí oṣù gbà mí lọ, àyè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fọpẹ́ ìfọ, láti mọ júbà rẹ, àyè láti mọ kọrin ògo yìí sí Ọlọ́run rẹ yìí. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi. Ayé rẹ bàbá, èyí nẹ́mìí mímọ́ àtàgbára ni mo bèrè fún, yá tún wọn dá sínú ayé mi. Èyí nẹ́mìí mímọ́ àtàgbára mo bèrè fún, tún wọn dá sínú ayé mi. Èyí nẹ́mìí mímọ́ àtàgbára ni mo bèrè fún, tún wọn dá sínú ayé mi. Ìjẹ́ pé àyè ó tún fi lè gbà mí ju bó ṣe gbà mí lọ, láti lè mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ kọrin ọpẹ́ rẹ sí Ọlọ́run tí mo ṣe kọ́ lọ. Bàbá, àtún nẹ́mìí àtàgbára sínú ayé mi. Ẹ̀yà tún nẹ́mìí àtàgbára sínú ayé mi. Ẹ̀yà tún nẹ́mìí àtàgbára sínú ayé mi. Tí kò tó yà tún nẹ́mìí àtàgbára sínú ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kò lè yí ọ, kò jẹ́ kó lè fi ìtara gbàdúrà. Wo táyè bá tún gbọ́ láti yín lójú báyìí lọ, gbà ló tó mọ̀ wípé kí ni wẹ́s ó yẹ kó béèrè fún agbára yẹn dáadáa. Tó bá sàtìrí gbàdúrà kò wúlò fún tó pé ọ̀rọ̀ lórí yìí ni wọ́n sá ti mọ gbà fẹ́mi, ó wúlò fẹ́mi, nítorí pé kí ni àyè ò tí gbà mí tó sọ́rí mo sì ń yọ ọ sí, nítorí pé kí ni inú ilé ó mọ wà dódejọ́ tí mo bá wà nínú ilé tèmi gangan, ìgbà ló tó wá mọ̀ ẹ́ńjìnì máa kó lórí ẹ́ńjìnì, máa tún lé ẹ́ńjìnì gangan láti mọ fi yan Ọlọ́run lógo. So àyè ò tí ì yan Ọlọ́run tó, nítorí pé oore tó ṣe ní ayé mi ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mọ̀ pé ẹ̀yin tẹ̀ mẹ́mọ̀ sọ pé sọ kí ló jẹ yó, kí ló rí òòrùn owó sanwó lọ tó sọ pé kí ni no ìyẹn kọ́kọ́ ìtọ́wọ̀n ṣe ju gbogbo ìyẹn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ dà, ètí ẹ̀rí mi ó tún fi lè lágbára láti lè yìn ọ́ ju bó ṣe yìn ọ́ lọ. Ìtí ẹ̀rí mi ó fi lágbára àì láti mú kéèyàn ògo kó tó lè jẹ́ ìṣẹ́ bó jẹ́ ìṣẹ́ lọ. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára rẹ̀ sọ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, bàbá, tún wọn dá sínú ayé mi. Ayé rẹ̀ bá tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Èyí náà ẹ̀mí àti agbára ni mo bèrè, bàbá, tún wọn dá sínú ayé mi. Èyí tí ẹ̀rí ayọ̀ mi ó tún fi lè lógo ju bó ṣe lógo lọ, èyí tí mo kéèyàn rẹ̀ kó tún gbòòrò sí bó ṣe gbòòrò sí lẹ́nu mi, àyè tó tún mo kéèyàn rẹ̀ kó tún gbìnrẹ̀ sí bó ṣe gbìnrẹ̀ lọ, èyí tó tún mo kéèyàn tó lè gbà mí ju bó ṣe gbà mí láti lè mọ yan lọ. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sínú ayé mi. Iná ẹ̀mí àti agbára mo bá tún wọn dá sínú ayé mi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá tún wọn dá sínú ayé mi. Èyí tí ó tún mú kí ẹ̀rí ayọ̀ mi àyè kó tún fàyè gbà mí láti lè yìn ọ́ ju bó ṣe lọ, láti lè mú kí ẹ̀rí ayọ̀ mi kó tún mú kí èyí mi ó tún gbòòrò kó tún sara ju bó ṣe gbòòrò lọ, àyè kẹ́yìn tó wà fún láti lè yọ bó ṣe lọ. Bàbá, tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi. Iná ẹ̀mí àti agbára mo bá tún wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí àti agbára mo bá tún wọn dá sínú ayé mi. Tí gbogbo tó tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi tó àti wá lọ. Èyí nẹ́mìí mímọ́ àtàgbára ẹ̀ tún wọn dá sínú ayé mi ní àmọ́ yìí lọ́pọ̀ ju àwọn ètò àti wá lọ. Nínú rẹ̀ kí tó wá jẹ́ àpáta ti gbòòlù iná àtàràjọ lọ láti mọ kọlù, láti mọ lọlú, láti mọ jóru tẹrútẹrú, gbogbo tó lè mọ pé àwọn ìnira àbíjì wa àbíjì náà láti sọ pé káyọ̀ mọ́ ṣe gbẹ̀mí láti mọ yàn, láti mọ lè fọ̀ nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ ni mo béèrè fún bàbá. Ó yá tún iná dá sínú ayé mi sẹ́. Ó yá tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ní ọ̀tún. Àyè tó gbogbo àwọn yóò tó ti kọjá lọ. Àyè tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ní àkọ́tún ju gbogbo àwọn yóò tó ti kọjá lọ. Àyè náà nínú rẹ wá sọ mí di àpáta jìgbòlò. Èyí náà àtàrà tó lọ sọ mí di àpáta jìgbòlò. Èyí náà àtàrà tó lọ. Àìnú rẹ pátápátá ju gbogbo àwọn yóò tó kọjá lọ. Láti mọ kọlù, láti mọ lòlòló, láti mọ jòrò jòrò jòrò. Èyí tó bá kọlù mi àbí kọlù kó kẹsì tèmi àkọ́mọ fọ́ tuntun láti àtúnṣe kankan. Àìní orúkọ Jésù Kristi, gbogbo tó ayé mọ̀ pé ní ìdíwọ́ ìdènà àtàkùn fún mi. Àìní láti mọ láti mọ ṣe rere, àìní láti mọ pọ̀ lóògùn, àìní láti mọ ní ẹ̀rí ẹ̀tọ́ ká tó lọ, àìní láti mọ yìn láti mọ gbòòrò, àkọ́mọ ti kọlù àti lọ́lọ́lọ́, àìkọ́mọ ti tó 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 láti ìlú ọkọ̀ káàsì ní àkàn. Olúwa, àìtó nẹ́ẹ̀mí mímọ́ àtàwọn aṣọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàwọn aṣọ tó wọn dá sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàwọn aṣọ tó wọn dá sọ ayé mi. Àìgbogbo tó bá yẹ tó fẹ́ gba ìyìn rẹ àti pẹ̀lẹ́ lómi sẹ ìyá kó ti kọlù kó ti lọ́lọ́ kó ti tó tó kó aláàtì ìlú ọkọ̀ àti ẹ̀dá kan fún mi. Olúwa, tó nẹ́ẹ̀mí àtàwọn aṣọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàwọn aṣọ tó wọn dá sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàwọn aṣọ tó wọn dá sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọ́ ìrọ́pọ̀ ju gbogbo àwọn orí ojú kọjá lọ nínú rẹ, kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ, nínú ìyìn àtọpẹ́ mi fún ìgbà gbogbo ní ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo. Ìjẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kò tún gbọdọ̀ ṣe fún láti jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́, àbí fún ohunkóhun kan tí ṣe tèmi láti mọ fọ̀ ní ògo, láti mọ ṣe rere. Èyíkéyìí tó bá yọjú àbí tó bá gbèrò láti jẹ́ ìyọlẹ́ àbí ìnira àbí ìdíwọ́, ọ̀yá kọ́bẹ̀ sí parun nípa ìmọ̀ àti tẹ̀lé, kó sì mọ dá kó mọ bẹ̀rẹ̀ sí fi ọwọ́ ara rẹ̀ gẹ́rẹ́ àdàdà pátá. Ikú òjijì, ọ̀yá kó kó lè kó láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè bàbá. Ọ̀yá tó wọn dá sínú ayé mi ṣe. Àìní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn tó ti kọjá lọ. Àìtó iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ṣe lọ́pọ̀lọpọ̀ ní àmọye lọ́pọ̀ tí kò lọ́kà tí kò lẹ́gbẹ́ tó lójúmọ́. Ayérayé, ní orúkọ Jésù Kristi, ọ̀yá nínú rẹ̀ àìkí tó wá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà, ẹ̀rù ńlá àti jìnnì pátá nínú rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àìláti mọ jẹ́ kò ṣe yọ lẹ́nu mọ́, àìjẹ́ kò lè sí náírà mọ́. Olúwa sọ mí di ẹ̀rù ńlá àti jìnnì pátá. Àìtó náà mẹ́ta pátá nínú rẹ̀ pátá orúkọ Jésù. Àìkí tó wá di ẹ̀rù ńlá àti jìnnì pátá nínú rẹ̀ pátá sọ̀rọ̀ nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ níwájú rẹ̀. Ìjẹ́ pé àìní kì yóò so nǹkan àbí ẹnìkan àbí ènìyàn kan ètò tó jẹ́ ìyọlọ́ àbí ìdàfọ́ mi èyíkéyìí àìtọ́ bá gbé mi àbí tó bá rò láti mọ jẹ́ ìyọlọ́ àbí ìdàfọ́ mi àbí okòwò kan ṣe tèmi, àìní pa àwọn òṣìṣẹ́ àìkọ́bẹ̀ sí bá àìní pa ìmọ̀ àti àkọ́bẹ̀ sí iwu ìdájọ́ rẹ̀, àìkọ́bẹ̀ sí kẹrẹ ìdàkọ́bátà ilẹ̀ àìkọ́bẹ̀ sí gbé gbogbo ọ̀bẹ lórúkọ Jésù. Yàtọ̀ nẹ́mi mi má tàgbà ẹ̀ka ayé mi, yàtọ̀ nẹ́mi àtàgbà ẹ̀ka ayé mi sẹ́, àìtó nẹ́mi àtàgbà ẹ̀ka àìní rẹ̀ kọ́ aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà, àìsọ mi di ẹ̀rù ńlá àti jìnnì pátá. Àìní àti ẹ̀mí àtọwọ́ ṣe àìní ìyọ̀rọ̀ kọ́ àìní kò tó gbọdọ̀ sí mọ́ òkú àtàgbà àbí tó bá gbé kéde àtúntò ìyọ̀rọ̀ àbí ìyàwó àìkọ́bẹ̀ sí di kíkí àgbà pátá kó lórí ayé àìkọ́bẹ̀ nípa ìmọ̀ àti ìjìnlẹ̀ àkọ́bẹ̀ sí yé pátá lórúkọ Jésù. Yàtọ̀ nẹ́mi àtàgbà ẹ̀ka ayé mi.
Ayé mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, pè mí, ọ̀yà kó jí gbà fún ọ pátá. Èyí tí yóò tún mú kí àyè kó tún gbà mí ju bó ṣe gbà mí láti lè mọ yìnyín ọ́, èyí tí yóò tún mú kí àyè kó tún gbà mí láti mọ jú, láti mọ gbórúkọ rẹ, láti mọ polongo títóbi rẹ bó ṣe polongo tóbi rẹ. Àní tó nẹ́ẹ̀mí àtàgbà tó sínú ayé, tó nẹ́ẹ̀mí àtàgbà dáadọ́ ayé mi, gbogbo tí ń ṣògo àti tóbi àti gbé mi, yà kó bẹ̀ sí di gbígbà fún mi padà tẹ̀lé-tẹ̀lé. Èyí tí ó tún mú kí tó wá gbòòrò sí nínú yín gbórúkọ rẹ ga nígbà polongo títóbi rẹ pé ìwọ àníwọ̀ nìkan lọ́lọ́run. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún sẹ́. Olúwa, àyìnbó tẹnumọ́ yà tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Àyìn ní àpẹyẹ lọ́pọ̀ ju gbogbo àwọn kọjá lọ, àyìn tún tí Èlíjà àti Èlíjà àti Paul àpọ́sẹ́lẹ̀ àyìn táwọn nígbà yẹn lọ. Yà tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Bàbá, àyìn ní àmọ́ lọ́pọ̀ pátá ní gbogbo ọdún àwọn yòókù jùlọ ní orúkọ Jésù Kristi náà. Gbogbo tí sọ ọkọ mi, àgbo tí sẹ tọ́ mi àti pé mi ayé bàbá, àìkọ́ bẹ̀ ti gbà fún wọn ní gbogbo ọ̀nà, àìkọ́ bẹ̀ ti gbà fún ní gbogbo ọ̀nà, àìkọ́ gbà fún ní gbogbo ọ̀nà, àìkọ́ gbà fún ní gbogbo ọ̀nà, àìkọ́ sí ẹgbẹ́ àìkọ́ gbà fún ní orúkọ Jésù. Àní tẹ̀lé tẹ̀lé wà kọ́ ìgbà fún wa, àìkọ́ bá tẹ̀tọ̀ mi, àkọ́ bẹ̀ ti kàmí láti mọ̀ jẹ́ fún tí wọ́n bá tó sọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àníṣe ẹ̀rí àyè kó wá tó àpòjù àti wà lọ, àyè kó wá gbà mí láti wọ́n fún lógo lọ. Àní orúkọ Jésù, àní iṣẹ́ rẹ̀, àní gbogbo gbogbo, àní ìyìn rẹ̀, àyè kó tó wá gbà mí lọ ìgbà tí wà lọ. Ọ̀yá, àyè kó tó wá gbà mí tó gbà mí lọ, àyè láti mọ ìyàn láti mọ gbogbo bàbá, àyè tó ní ẹ̀mí àtàgbàdà ayé mi, yàtọ̀ ní ẹ̀mí àtàgbàdà ayé mi, yàtọ̀ ní ẹ̀mí àtàgbàdà ayé mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe òkú àti sáà ìpè yàtọ̀ nígbà bàdà àkóso mi nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí wà.
Àti tún wa àní pẹ̀lú ẹ̀mí wà sí àrùn láti ní akọ́bẹ̀ jílò fún wa bàtà àní òkú tẹ̀lé pẹ̀lú olóòrùn akọ́bẹ̀ jílò fún mi orí tẹ̀lé pẹ̀lú akọ́bẹ̀ jílò fún mi àní ìgbé àtúntẹ̀lé pẹ̀lú ọjọ́ tẹ̀lé pẹ̀lú akọ́bẹ̀ jẹ́ tèmi nínú àní àtúntẹ̀lé pẹ̀lú akọ́bẹ̀ jílò fún mi bàbá tí bàbá tún lẹ́mẹ̀ta padà ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá tún nẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi nítorí ògo àti ìlógo rẹ̀, ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tó bẹ̀ jẹ́ ìkòrìsí láti gbà ètò pọ̀pọ̀ ìbùkún òwò láti wá tẹwà sí tóbi rẹ kọ́ bẹ̀ sì di kíkó fún báyìí nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó yá, kí ìyìn rẹ lẹ́nu mi àní kí àyè kó tó àmọ́ gbà mí, kó tó ayé kó tó gbọ́, kó àyè tó gbà mí tó bẹ̀ kọjá tí a lè fẹnu sọ nípa yíyàn, nípa ìpolongo títóbi rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára tí nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ lọ́la tó wọn dá sùn ayé mi yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sùn ayé mi kọ́ tó sẹ́ yà yìí nẹ́ẹ̀mí àtàgbára yà tó wọn dá sùn ti bu apá tóbi tọ́lọ̀ ní orúkọ Jésù Kristi. Yà àyíṣẹ́ ìkórè ayọ̀, ìkórè ayọ̀ tọ́ka tó lè bẹ́ tó dojo yà àkọ́bẹ̀ tí kò fún ní gbogbo ọ̀nà àyíṣẹ́ gbogbo àti àyíkórè ayọ̀ tó kún fún àpapọ̀ ògo ọ̀la àti àti gbogbo àti bí àìṣòro òṣèré rẹ̀ àyí tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ìjẹ́ pé àyí dúdú ọ̀rọ̀ ògo tẹ́ kí lórí àyí ó bẹ̀rẹ̀ sí dúró fún mi, òun tẹ́ kí ló gbé ṣe àyí ó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi, àṣọ tẹ́ kí ló ṣe lórí ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi, àyí ní gbogbo ọ̀nà, àyí ní orúkọ Jésù, àyí títayọ, àyí ó bẹ̀rẹ̀ sí ṣe tèmi sẹ́. Olúwa, ìjẹ́ pé àyè yóò wá gbà mí ju bó ti gbà mí lọ, àyè láti mọ gbogbo lọ, ìjẹ́ pé àyè tẹ́ ní orúkọ Jésù sọ̀rọ̀ sí àyí ní èyìn rẹ̀, àyè tẹ́ yóò máa gbòòrò sí àyè ní ẹnu mi sẹ́, àyè nígbà gbogbo èmi yóò tún máa gbilẹ̀ sí àyè nínú kékeré tó tóbi àtàgbára sí yìí yóò wọ tóbi àtàgbára rẹ̀ sẹ́. Bàbá, àyè tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ìyá tó nẹ́ẹ̀mí àtàgbára ayé mi, ìkórè ayọ̀ tó ga tó lè tó lè wọ́n tó lọ ẹ̀yà àbúrò bẹ̀rẹ̀ sí ní kó báyìí èyí tó fọwọ́ pọ̀ ìbùkún ògo láyé àti àtàgbára rẹ̀, ìjẹ́ pé àyè ògo tẹ̀lé lórí èrò tẹ̀lé lórí ṣeré, ìgbéga tẹ̀lé lórí ṣeré, àti tẹ̀lé lórí ṣeré, àyè orúkọ Jésù àkọ́bẹ̀ jẹ́ báyìí, àkọ́bẹ̀ jẹ́ báyìí, àkọ́bẹ̀ jẹ́ gbogbo ọ̀nà, àyè orúkọ Jésù Kristi, àyè tó ká tó gbòòrò ẹ̀jẹ̀ pé àní ọ̀pọ̀ àwọn ènìyàn àyè wọ́n tún lè gbọ́dọ̀ darapọ̀ mọ́ mi, àyè láti mọ gbórúkọ rẹ̀, àyè orúkọ Jésù àkọ́bẹ̀ sí báyìí, àyè orúkọ tó ń dẹ̀ mẹ́ta mẹ́ta ìkórè ayọ̀ ìjọba tó lójú ọjọ́ dákọ̀ lórí àkọ́bẹ̀ sí gbogbo fún wa tuntun ẹ̀yà kún kọ́ ẹ̀yà bá àdúrà bàbá tún lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ka péré náà lágbà. Ọlọ́run, nítorí ògo àti inú ògo tí gbogbo agbá tó fi ń jọ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀rí ayọ̀ mi kọ́ wá gbòòrò bó ti gbòòrò lọ. Olúwa, súre sínú ayé mi, àní nínú ògo, nínú àṣírí, àní nínú oore gbogbo, ẹ̀yà kí tó àmọ́ pọ̀ sí ju tàbí wá lọ, àní ní gbogbo ọ̀nà abakóso bó ti wù kórí, àní kí bó túbọ̀ pọ̀ sí, kí tó mọ tayọ nínú rògbòlò, nínú ṣíṣe rere, àní nínú kọ́ọ̀rẹ́ ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayé ológo jùlọ, ire àti àṣẹ agbára rẹ ní gbogbo rẹ fún. Olúwa, súre àṣẹ agbára rẹ sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sínú àtàgbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sínú àtàgbára sínú ayé mi, nítorí ògo àti ìlógo rẹ, àyè torí ìgbéga rẹ àti tóbi rẹ sẹ. Bàbá, súre sọ̀rọ̀ àti àtàgbára sínú ayé mi tí gbogbo tó fi ẹ̀yà súre sọ̀rọ̀ àti àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìrínú ògo, àìrínú ọlá, àìrínú yẹn, ayé mi wà kó tó àmọ́ gbòòrò sí, ayé kó tó máa gbilẹ̀ sí, àìní ṣíṣe rere ayọ̀, àìní ní àṣírí ayọ̀, àìnípa nínú ìgbéga tó ga jùlọ, àìnípa nínú ògo lọ́pọ̀lọpọ̀, ayé kó tó àmọ́ gbòòrò kó tó máa jẹ́ sọ, àìní orúkọ Jésù, àìní kébè tó máa gbilẹ̀, kí tó máa gbòòrò sí, kí tó máa tayọ, àìní kí tó máa gbòòrò, kí tó máa lẹ́kẹ̀sà, àìní ṣíṣe rere, àìní rògbòlò, àìní ní àṣírí ayọ̀ tó ga tó lógo jùlọ, àìní ògo tẹ̀lé lórí mi àkọ́bẹ̀ sí dúró fún mi, òní tẹ̀lé oṣù àkọ́bẹ̀ sí ṣe fún mi, ìgbéga tó lórí tẹ̀lé lórí àkọ́bẹ̀ jẹ́ tèmi, kókò yóò tó máa jẹ́ bó jẹ́ jẹ́ bàbá tó wá sùúrù sọ ayé mi, sọ̀rọ̀ àti àtàgbà sọ ayé mi, ẹ̀yà sùúrù sọ ayé mi, àìsọ̀rọ̀ àtàgbà sọ ayé mi, àìsùúrù sọ ayé mi, sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi ní orúkọ Jésù, kí gbogbo ògo yóò tó máa jẹ́ tèmi Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ti gbàjọba, ẹ̀yà tó ń bọ̀ mọ́ gbàjọba lọ. Àṣẹ àti gbogbo agbára rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ, kí ògo yóò túbọ̀ bọ̀ jẹ́ tèmi jẹ́ tẹ̀lé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bá bọ́ mẹ̀mí mímọ́, ìwọ ti gbàjọba, ìwọ sì tún gbàjọba, àdúrà tó wọ́n gbàjọba lọ, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run, àti gbogbo ọ̀nà tó fi jọ Ọlọ́run, àti gbogbo tó fi ń jẹ̀bi àdé mọ́ bẹ̀rù rẹ̀, ìjọba agbára tí láti bọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀, láti bọ̀ kọ́, láti bọ̀ tọ́, láti bọ̀ darí wa, láti bọ̀ fi wà láyé rẹ̀ gbà gbogbo. Bàbá, sọ àṣẹ àtàgbára kalẹ̀, àyè tó sọ̀jọba kalẹ̀ kalẹ̀, àti bọ̀ darapọ̀ mọ́, àti bọ̀ jẹ́rìí agbára bó ṣe, àìdúró rẹ̀ àjọ oṣù kejì yìí, bàbá, àìjẹ́ ká rí ọ, àìjú gbogbo àwọn ojú oṣù kejì lọ, ju gbogbo àwọn ojú ìtajà gbogbo kọjá lọ, àìjẹ́ ká tíjọba agbára rẹ̀ ẹnì kọ̀ọ̀kan àtàwátàwà níbí Wọ́n tí wọ́n wá tí wọ́n wò wá, bàbá, sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, jẹ́ kó gbogbo kó jẹ́ tirẹ̀. Olúwa, kó ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé bàbá tó pè tirẹ̀, ògo àti ọlá ní fún orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣepé tó ti ṣe ní ayé mi nípasẹ̀ ìyìn, nípasẹ̀ ọpẹ́ mi níwájú rẹ. Bí ó tilẹ̀ jẹ́ pé kò tó nǹkan, mo dúpẹ́ fún àánú àti oore-ọ̀fẹ́ tó fi gbà, èyí tó ṣe bí lògo tó ga jùlọ. Ìjẹ́ pé nígbà gbogbo ẹnu ọpẹ́ mi yóò tún máa pọ̀ sí, ẹ̀rírí ayọ̀ èyí tí tún fi mọ́ dúpẹ́ lọ́jọ́ bó ṣe dúpẹ́ lọ, àní yóò tún máa pọ̀ sí pẹ̀lú ògo tó ga jùlọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Àìní fún ìjẹ́rìí agbára àti tóbi àti wàhálà nínú ayé mi nípa ṣíṣe àṣepọ̀ ẹ̀tọ́ ga tó lògo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú lórí ayé mi nípasẹ̀ ìyìn àtọpẹ́ rẹ, àìrí ayé rẹ nù mí lónìí. Olúwa, ògo ní forúkọ rẹ. Èyí tó pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, ìrìn àjò oṣù kejì yìí, àìní ó ti di oṣù ògo, oṣù gbẹ́gẹ́, oṣù rere, oṣù gbogbo fún mi. Èyí pé nínú rẹ ànípa àríṣe lọ́pọ̀lọpọ̀, ànípa àtàyè lọ́pọ̀lọpọ̀ rẹ, àrùn nínú rẹ lọ́pọ̀lọpọ̀, àyè yóò gbà mí lọ́pọ̀lọpọ̀ fún rere. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ọ̀yá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìyìn ògo ní forúkọ rẹ. Títí èmi ọmọ yìn ọ́, nítorí pé àìní láìpẹ́ láì jìnnà, Olúwa máa ti bẹ̀ ní ọ̀run, òun tó mọ̀ lọ tó tún gbòòrò tó dára jù bẹ́ẹ̀ lọ. Àìní láti mọ yìn, láti mọ gbórúkọ, láti mọ fògo forúkọ rẹ. Olúwa tó pé ìyìn àtọpẹ́ rẹ, àyè tó bá mi tó bó ṣe bá mi lọ, láti mọ polongo tó bẹ̀rẹ̀ bó ṣe rẹ. O ṣé bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo yìí láti forúkọ rẹ, tí àyè mọ ìmọ̀ ìgbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin nípasẹ̀ ìyìn èyí tí a wà nínú rẹ̀, ìjẹ́ pé yóò tún wá ṣe bẹbẹ jù bẹ́ẹ̀ lọ, pàápàá jùlọ fún oṣù kìíní tó ti mú wa borí àti fún oṣù kejì tó wá tún wá ṣílẹ̀kùn ọ̀run ìbùkún ìgbéga fún wa nínú rẹ̀, láti lè mú kí ó jẹ́ pé kí ni gbogbo ìrìn àjò oṣù kejì yìí, orin ọpẹ́, orin ìyìn nìkan ní ó máa jẹ́ titi wa nínú rẹ̀ àti ní gbogbo ọjọ́ ayé wa yòókù. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún wa lókè ọ̀run fún èyí tó ti ṣe àṣepé rẹ̀, tó sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọjọ́ kìíní la ṣì wà, ó tún kù ọjọ́ kejì àti ọjọ́ kẹta. Múra láti yìn nínú àwọn ọjọ́ méjì tó kù ju ọjọ́ kìíní yìí lọ, àní ju àwọn ọjọ́ méjì tó parí oṣù kìíní lọ. Bá sì jọ yìn yẹn, bó ṣe yìn yẹn, bí mo ṣe yìn yẹn, lórúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa níbi yòówù kó wù ká lè wà nínú ògo tó ga, nínú àṣírí tó ga, àyẹ̀wò tí mo fọ̀ ní ọ̀tún ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ọwọ́ ọ̀tún wa agbára ni yóò túbọ̀ mọ ṣiṣẹ́ agbára ńlá ìtọ́ga tó lógo tó tẹ̀lé pé tó lójú wọn nínú ayé nìkan bó ṣe ń ṣe lọ. Ẹ̀rírí ayọ̀ wa yóò tún wá mọ mi gbogbo àgbáyé pátápátá ju bí àsìkò sọ̀rọ̀ àti bá a ṣe lérò lọ. Ẹ bá gbọ́ yìí, ibi tí ẹnì kọ̀ọ̀kan wa fojú sí àbí tá a fojú sí, ibi tá a fi ìrètí sí, ibi tá a fi ìrètí sí, ìgbéga tó ga tó lógo jùlọ yóò bẹ̀ sí ti bẹ̀ wá fún ẹnì kọ̀ọ̀kan wa. Wá ẹ á tún gbọ́ eléyìí náà, ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ̀yin ni ẹ mọ̀ jẹ́ ọ̀rọ̀ àwọn kèfèrí, nítorí pé mo yìn, ìwọ náà yìn, ẹnì kọ̀ọ̀kan wá yìn látàkókò yìí lọ ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run ó fìdí múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ àwọn kèfèrí ó bẹ̀ sí di tiwa pápátá, gbogbo bó sì mọ̀ jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù. So múra láti yìn lọ́la àti lọ́túnla ju ti òní lọ. Ìtọ́wá jẹ́ babalá rẹ̀ náà ní ìjọba ọ̀run. So mọ́ fi ọ̀rọ̀ ìjọba ọ̀run ṣeré, mọ́ sì gbọ́ ohunkóhun kan láàyè láti dí ọ lọ́wọ́ láti mọ kùnà ìjọba Ọlọ́run. Mọ́ béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́, mọ́ béèrè fún ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run lójoojúmọ́, mọ́ béèrè fún ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run lójoojúmọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mọ́ béèrè fún oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ àti ìrànlọ́wọ́ Ọlọ́run láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Èyí ṣe pàtàkì. Kí ni àǹfààní ẹni tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Kí ló fẹ́ fi ṣe pàṣípààrọ̀ rẹ̀? Kò sí. Wo àwa inú ayé ni, àwa kì í ṣe ti ayé. Gbọ́ mi, àkókò díẹ̀ la nílò nínú ayé. Ọjà la wà, tó bá tàkókò àárẹ̀lé. So kò wá ní dára kó jẹ́ pé kí ni nígbà tó bá tàkókò àti wọlé lọ́wọ́ di wípé kí ni inú yàrá rẹ kò ṣe wọ̀, inú yàrá mi kò ṣe wọ̀. Ìbànújẹ́ lá ni yóò jẹ́ fún ìdí èyí àti ẹ̀yin àti èmi ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́run pè sí àkíyèsí ní ìsìnra wa létí lójoojúmọ́ pé ẹ jẹ́ ká mọ kíyèsí ọ̀nà wa láti mọ́ lè ṣe ìjọba ọ̀run nù. Àti ẹ̀yin àti èmi ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára àti okun pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tó ga tó tóbi àti ìyọ́nú rẹ̀ láàfin ní sọ ìjọba ọ̀run náà, ó yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo ní gbogbo ọ̀nà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àtàwọn tí a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ wípé ṣé fún títóbi rẹ̀ nínú ayé wa. Oṣù kìíní, ìwọ ló mú wa làjá. Oṣù kejì, ìwọ náà ló tún mú wa bẹ̀rẹ̀. Ó sì ń tẹ̀síwájú pẹ̀lú wa láti mọ ṣe, láti mọ pọ̀ ní ògo, láti mọ tayọ àsomọ lóore o. Àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn fún títóbi tí wọ́n tún mọ, tí wọ́n fún tóbi àtagbára rẹ̀ nínú ayé wa, ètò òfin tó tún mọ fi hàn ní ọ̀tún ní ọ̀tún ní rere, ìjẹ́ pé àyè ó sì tún mọ gbà wá ju bó ṣe gbà wá lọ nínú ògo nínú yẹn. Àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn, ògo ní forúkọ rẹ̀ láyé àti láyé láwọn mọ yìnyín láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ọjọ́ tòní, nínú ìrìn àjò oṣù yìí, ní orúkọ Jésù Kristi, nínú ògo tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lòdì wọn àti ṣeré, abẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, abẹ̀rẹ̀ sí ní gbòòrò, abẹ̀rẹ̀ sí ní tayọ, abẹ̀rẹ̀ sí ní lékèsà. Ìjákulẹ̀, ìdádúró, ìdíwọ́, ìdènà kò sí fẹ́ni kankan wa mọ́. Àmọ́ orí láwọn ọmọ jẹ́ ní gbogbo ọjọ́ ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Àní àmọ́ lékèsà ní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí múlẹ̀. Láyé a kò ní jẹ́ rò, láyé a kò ní wálẹ̀ lálẹ́. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ tó ga tó tóbi tó lòdì tó lòdì àti oore àti àtìlẹ́yìn Ọlọ́run tó ga jùlọ, àyè láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́ lórúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà, àbẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Amen. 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 Amen.